Ẹ̀yin ará wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ̀yin ará wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Kí ló dé lórí comment section? Àtẹ̀yin tẹ́ tún ń pariwo, ẹ jọ̀ọ́, ẹ fi single mother lẹ̀ o, ẹ má fẹ́ single mother. Kí ló dé? Torí ìyàwó Làǹdẹ̀ yìí náà, ó ti mọ mẹ́ta tẹ́lẹ̀, Làǹdẹ̀ single man ní, ó padà fẹ́. And so fucking what? Mo sọ fún yín pé ìyàtọ̀ wà láàrin aṣẹ́wó àtolóṣó. Tó ọlọ́mọ mẹ́ta bá ń ṣolóṣó, bùkátà ló ti débẹ̀. Aṣẹ́wó ojú títì kò lè yàtọ̀, kò lè change o. Aṣẹ́wó gbélé pawó kò lè yàtọ̀, kò lè change o. Ṣé ń gbọ́ mi? Ẹ fi single mother lẹ̀ lọ́rùn. Single mother ó yàtọ̀ sí single mothers. Àwọn blogger wa kan sọ, wọn náà wọn ń jàbálẹ̀ àwọn ọkọ tiwọn. Torí àwọn náà wọn la àwọn ọkọ tiwọn lágàn. Wọ́n ṣe ń bímọ síbì kan, wọ́n kúrò ńbẹ̀. Wọ́n á tún láwọn kan lágàn, wọ́n á jàbálẹ̀ wọn, wọ́n á tún bímọ síbẹ̀, wọ́n á tún kúrò ńbẹ̀. Tó fi dórí márùn-ún. Ẹ jọ̀ọ́, ẹ fi single mother sílẹ̀. Single mothers are different. Bẹ́ẹ̀ ni mo rẹ́ ọkùnrin tó fẹ́ single mother ọlọ́mọ kan, tó dẹ̀ bímọ méjì fún, tó dẹ̀ padà fi ibẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni mo rí obìnrin tó ṣàbíamọ ọmọ márùn-ún, tó dẹ̀ padà fẹ́ single father, tó fẹ́ single boy àbí single whatever, tó dẹ̀ bímọ méjì fún, tó dẹ̀ padà fi ibẹ̀ sílẹ̀. Gbogbo nǹkan lọ́wọ́ orí. Tó bá fẹ́ fọ́kọ àbó fẹ́ fẹ́ yàwó, nǹkan mẹ́rin ni kó wò. Má fẹ́ ọkùnrin àbí obìnrin tó bá jẹ́ ahun ni. Tara mi nìkan ni. Wọ̀bìà, olè, gbogbo nǹkan ló máa fẹjú sí, gbogbo nǹkan ló fẹ́ ní. Ẹlẹ́ẹ̀kejì, má fẹ́ ọkùnrin tó bá dínà. Ọkùnrin tẹ́ bá jà báyìí, tó jẹ́ wípé ó máa bẹ yín òdì kú ni. Ó bí ẹ̀ kó lọ fẹjọ́ ẹ̀sùn wọn ọ̀rẹ́ ẹ̀. Kọ́ bẹ̀rẹ̀ sí máa advice ẹ̀ lóríṣiríṣi àbọ̀wọ̀n ẹ̀gbọ́n ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, má fẹ́ ọkùnrin àbí obìnrin tó bá yẹ pé onírọ́ burúkú burúkú ni. Tó yẹ pé tó bá mú irọ́ ẹ̀ lójú pálí, ẹ̀rù á bà ẹ́. Irọ́ tó máa mọ̀ lọ́la, tó bá lè ṣe rí máa tú lọ́la, kò kí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ni wípé má fẹ́ ọkùnrin tó bá máa nà ẹ́. Má dẹ̀ fẹ́ obìnrin tó yẹ pé ó ní violence. Single mothers are different. Mo ti rí ọkùnrin tó fẹ́ obìnrin tí kò worry pé ó bímọ, tí kò dẹ̀ tí ì ní kankan, tó dẹ̀ fẹ́ ọkùnrin, tó dẹ̀ fẹ́ obìnrin yẹn, tí ayé ọkùnrin yẹn dẹ̀ dá sí. Àwọn olórí burúkú èèyàn lẹ́yìn mọ̀. Èyí tẹ́ bá sì lọ kọjá ìyá ara yín, èèyàn tó ní bùkátà ọlọ́mọ mẹ́ta. Bó tẹ̀ jẹ́ bàbá kan àbí ìyá kan ni, àbí ọmọ kan, ọmọ kan fún bàbá kan ni, ìyẹn ò tiẹ̀ kàn mí. Torí ẹlẹ́yọ kan kò lè dórí méjì. Ẹni tọ́lọ́run bá kọ méjì mọ́ kò ní dórí mẹ́ta. Ẹni tọ́lọ́run bá kọ mẹ́ta mọ́ kò ní dórí mẹ́rin. Bó ṣe wà nìyẹn. Ẹ fi single mother lọ́rùn sílẹ̀. Làǹdẹ̀ lórókun oko kún tó lọ gbin ẹ̀pà síbẹ̀. Ẹ̀yin tẹ́ máa ń pariwo single mother, single mother, ṣé báwọn single mother yẹn bá ń forí tì ní à single guy tó wá wò pé tẹ́ wá wò pé kẹfẹ́ wọn? Ṣé ẹ lè bọ́ bùkátà wọn? Mo ti rẹ́ni tó bímọ márùn-ún, ọ̀rẹ́ mi ni o, ọmọ márùn-ún ló bí, ó tún padà rí single guy. Ọmọ mẹ́ta fún bàbá kan, ọmọ méjì fún bàbá kan, ó tún padà rí single guy tó tún date nígbà tí ò fẹ́ mọ́, mo tún ní ṣe máa bímọ fún, ó lóun máa bímọ fún yẹn náà. You don't ask their background. Ẹ wo bó ṣe ń ṣe ìgbésí ayé wọn, báwo ló ṣe ń tọ́jú ọmọ wọn sí, ìgbésí ayé wo ni wọ́n live, kẹ́yìn náà tó máa rọ́ọ̀lù. I can't blame anybody. Is that Lande or ìyàwó Lande? Tí single mother ò bá ti dá, Ọlọ́run á pèsè ìyàwó tiẹ̀ fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń fẹ́ single mothers tálùbáríkà ń wọnú ilé wọn. Tí o bá ti rí single mothers tó wùn ẹ́, máa listen sọ́wọ́n tó sọ pé yányányányányá. Ó padà lọ gbégun eléegun. Wàá mọ̀ wípé ìyàwó single mothers ẹlòmíì, ó better ìyàwó ilé ẹlòmíì fàfà. Ẹ fi single mothers lọ́rùn sílẹ̀. Ẹ jọ̀ọ́. Ire o.